A kú dédé àsìkò yìí, a kú iṣẹ́, a kú kó lè dáa. Lágbára Ọlọ́run Ọba, àánú yóò wá gbogbo wa rí, àmín. Ìròyìn fẹ́lifẹ́li olóde sójú amóhùnmáwòrán yín láti ìkànnì ayélujára Fẹ́lifẹ́li TV lónìí tí í ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 28 nínú oṣù kẹrin ọdún 2023. Ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lákọ̀tun. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ti sọ pé ó lé ní 60,000 àwọn jagunjagun orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ń bẹ lábẹ́ ìṣọ́ ojúfònà tí àwọn fi ń wo àwọn jagunjagun ọ̀hún, pàápàá jù èyí tó jẹ́ pé lábẹ́ ètò ìṣèjọba ọ̀hún ni wọ́n ti gba àwọn ológun ọ̀hún sí ẹnu iṣẹ́ lójúnà láti lè jẹ́ kí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kó túbọ̀ gbé pẹ́lí síwájú sí kí wọ́n lè kojú àwọn ogun àti ogun adúkòkò mọ́ni tó fún mọ́ àwọn oníṣẹ́ ibi mìíràn èyí tó ń fòòró ẹ̀mí orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí ò jẹ́ kí àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà ó jọba. Ààrẹ Muhammadu Buhari tó sọ̀rọ̀ yìí lánàá lásìkò eléyìí tí wọ́n ń ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde àti yíyan fandafanda àwọn ológun eléyìí tí wọ́n fún ní ọ̀nà àrà ọ̀tọ̀ èyí tó wáyé ní Tafawa Balewa Square, eyín ní Eagle Square nílùú Àbújá lánàá, níbi tí àwọn jàǹkànjàǹkàn àwọn èèkàn nínú iṣẹ́ ológun tí wọ́n ti jókòó pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lásìkò tí àwọn ológun tí wọ́n fi ìwọ́de oníyan fanda tí wọ́n fi ń yẹ́ ààrẹ Muhammadu Buhari sí, tí wọ́n sì fi ń kí káàbọ̀ sí àárín wọn ní Eagle Square èyí tó wáyé nílùú Àbújá lánàá. Lára àwọn ènìyàn pàtàkì tó wà ńbẹ̀ láti rí ẹni tó jẹ́ Chief of Defence ní orílẹ̀-èdè Nàìjíríà, General Lucky Irabor, ọ̀gá àgbà fún ikọ̀ ológun orílẹ̀-èdè yìí, Lieutenant General Farouk Yahaya, àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Usman Alkali Baba, àti àwọn èèyàn ńlá mìíràn èyí tó jókòó pẹ̀lú ààrẹ Muhammadu Buhari tí wọ́n fi ẹ̀gbẹ́ kan ẹ̀gbẹ́. Nínú ọ̀rọ̀ ààrẹ Buhari lákòótán, ó ní òun lo àǹfààní yìí láti túbọ̀ ké sí àwọn ológun, gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò, pàápàá jù àwọn ikọ̀ jagunjagun orí ilẹ̀, òfurufú àti torí omi o, láti pèsè ààbò eléyìí tó múnádóko sí kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà lè bọ́ kúrò lọ́wọ́ ogun ìfòòró ẹ̀mí àwọn oníṣẹ́ ibi èyí tó ń da àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ààrẹ tuntun aṣẹ̀dìbòyàn ní orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, ti wá sọ̀rọ̀ jáde báyìí o lójúnà láti lè paná gbogbo ariwo eléyìí tó ń lọ lórí ta ni ó jẹ́ ọmọ oyè ilégbìmọ̀ aṣòfin àgbà àti ilégbìmọ̀ aṣojúṣòfin. Ní báyìí, Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ tuntun aṣẹ̀dìbòyàn lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ló ti ké sí gbogbo àwọn gómìnà gómìnà tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú ọ̀hún àti àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti lọ jókòó yí tábìlì pò kí wọ́n fi orí korí fi kùlùkù kí wọ́n mọ ẹni tí wọ́n yóò yàn sílẹ̀ èyí tí ó jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà àti agbẹnusọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin. Bọ́lá Tinubu ọ̀hún tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọmọ oyè èyí tó ti ń wò ó wípé wọ́n ó pín ní èrìgì àti wípé wọ́n ó fi ẹkùn orílẹ̀-èdè ni wọ́n ó fi pín ọ̀rọ̀ ipò ọ̀hún, ṣùgbọ́n lọ́wọ́ báyìí o, Bọ́lá Tinubu ti gba ẹ̀yìn, ó ti yọ sí àwọn ènìyàn níwájú ilé o lásìkò tó ń sọ̀rọ̀ yìí, níbi tí gómìnà ìpínlẹ̀ Kaduna Malam Nasiru El-Rufai, gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma àti àwọn gómìnà tẹgbẹ́ òṣèlú APC kan pẹ̀lú àgbáríjọpọ̀ àwọn gómìnà nínú ìgbìmọ̀ àti ẹgbẹ́ wọn o tí wọ́n ṣe ẹ̀lẹ́bẹ̀mú sí Bọ́lá Ahmed Tinubu nílùú Àbújá láti kí káàbọ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ọjọ́ ráńpẹ́ o èyí tí Bọ́lá Tinubu tún fún ara ní ìsinmi. Níbẹ̀ ló ti ń sọ fún ọ wípé ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí ó ti gba sùúrù, ẹ̀múkùrù eléyìí tó bá sórí góńgó imú ni pẹ̀lẹ́kùtù òun la fi pa ò, àti pé pẹ̀lẹ́kùtù báyìí náà la fi roko ìdí ọ̀pẹ, nítorí wípé kó má bàa bà nǹkan jẹ́. Ní báyìí, Bọ́lá Ahmed Tinubu ó wá ké sí gbogbo àwọn gómìnà ọ̀hún àti àwọn lẹ́nu lọ́rọ̀ ní ẹgbẹ́ òṣèlú APC wípé ní báyìí kò gbọ́dọ̀ pẹ́lẹ̀ o, kí wọ́n jókòó kí wọ́n mọ bí wọ́n ṣe mú ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà àti agbẹnusọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá fún orílẹ̀-èdè Nàìjíríà, kí ohun gbogbo kó lè lọ bí a ti kọ̀wé rẹ̀, kó lè tùbà kó lè túṣẹ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tó fi kí àwọn èèyàn káàbọ̀ ló wá sọ pé òun ti ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gbogbo àwọn gómìnà àti gbogbo àwọn ènìyàn pátá tó fi mọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí ìjọba rẹ̀ kó lè pèsè ohun tó dáa fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ di mímọ̀ lánàá láti tẹnumọ́ ìpinnu wọn wípé àwọn kò tí ì fa ẹnikẹ́ni sílẹ̀ báyìí tàbí fi ẹnikẹ́ni hàn tàbí ṣe àfihàn ọmọ oyè kankan eléyìí tí ó bọ́ sórí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹrìndínláàádọ́ta ìlú rẹ̀ báyìí o. Ọ̀rọ̀ yìí jẹyọ lásìkò eléyìí tí wọ́n bẹnu àtẹ́lu àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kan èyí tí wọ́n ń gbé káàkiri ayélujára àti inú àwọn ìwé ìròyìn wípé ọ̀gbẹ́ni kan eléyìí tó ń pera rẹ̀ ní Lukman Gbádégẹṣin o, òun lọ́mọ oyè eléyìí tí àwọn afọbajẹ nílùú Ọ̀yọ́ tí wọ́n fà sílẹ̀ láti bọ́ sórí àpèrè Aláàfin tuntun ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ẹnu ẹni tó jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ ìròyìn, àṣà àti ṣe ní ìpínlẹ̀ ọ̀hún, Ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún, lásìkò eléyìí tó ń sọ̀rọ̀ ọ̀hún fún àwọn akọ̀ròyìn, ó ní lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí oníkálukú ti mọ̀ wípé ipò Aláàfin tìlú Ọ̀yọ́ kìí ṣe ipò kékeré o, àpèrè ọ̀hún àpèrè eléyìí tó lágbára nínú àwọn ọba aládé nílẹ̀ Yorùbá ni. Ó ní ní báyìí àwọn ò tí ì fi ọwọ́ sí ọmọ yìí kankan àti wípé àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ wọn ì tí ì fa ẹnikẹ́ni sílẹ̀ fún ìjọba láti ṣe ìwádìí lórí ìrìnàjò onítọ̀hún kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pè ní Aláàfin tuntun. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú oṣù kẹrin ọdún tó kọjá ní ọba Lámìdí Adéyẹmí kẹta ló darapọ̀ mọ́ àwọn alálẹ̀ lẹ́nu ọdún 83, 83 years, tó sì lo ọdún 52 lórí àpèrè ọba ọ̀hún, 52 years. Òun ló jẹ́ ọba ẹlẹ́ẹ̀karùndínláàádọ́ta tí yóò jẹ nílùú Ọ̀yọ́, 45 Aláàfin nílùú Ọ̀yọ́. Látàrí òjò ńlá kan èyí tó rọ̀ ní ìpínlẹ̀ Èkó lánàá lówùúrọ̀ kùtùkùtù Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ 27 nínú oṣù kẹrin ọdún tá a wà yìí, èyí tó fà á kí súnkẹrẹ fàkẹrẹ kó wà ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Èkó báyìí. Àjọ NEMA, èyún àjọ eléyìí tó rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ìdóòlà ẹ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, NEMA, ni wọ́n ti ké sí gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Èkó wípé kí wọ́n dákun dábọ̀ ní àsìkò tá a wà yìí, àti wípé inú òjò ọdún yìí òjò ńlá yóò rọ̀. Ó ní kí gbogbo wọn kí wọ́n rí wípé àwọn kòtò ìdáminù wà ní mímọ́ ní gerege lásìkò tí òjò bá rọ̀, kí àgbàrá yìí kó lè ríbi ṣàn sí kó sì ṣàn lọ. Àwọn agbègbè tí wọ́n tún ń pe àkíyèsí àwọn olùgbé ìpínlẹ̀ Èkó sí, tí wọ́n ti sọ wípé lọ́dún yìí o, ó ṣeé ṣe kí wọ́n kojú àwọn òjò àti àgbàrá ńláńlá o lásìkò tí òjò bá ń rọ̀, pàápàá jù láwọn agbègbè kan ní erékùṣù ìpínlẹ̀ Èkó àti gẹ́gẹ́rẹ́ ìpínlẹ̀ Èkó. Lára àwọn agbègbè ọ̀hún ni wọ́n ti ní Ìkẹjà, Ọgbà, Agége, Abúlé Ẹ̀gbá, Ìyànà Pájà, Mẹ́ran, Ẹgbẹ́dá, Ìdímù àti àwọn agbègbè èyí tó rọ̀gbà yíká. Lánàá òde yìí, òjò ló bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọkọ̀ tó fi mọ́ àwọn ọkọ̀ akérò tá a mọ̀ sí Fárágùn aláwọ̀ ewé yẹ́lò tó gbé wọn sórí omi tí wọ́n lè fò àfi bí ọkọ̀ ojú omi ni, eléyìí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wákàtí làwọn ènìyàn èyí tó ń lójú ọ̀nà yìí ni wọ́n lò nínú súnkẹrẹ fàkẹrẹ níbi tí oníkálukú ti gbé ọkọ̀ rẹ̀ kúrò lójú pópó kí àgbàrá òjò kó má wọ̀ lọ. Lákòótán nínú ọ̀rọ̀ wọn, wọ́n níjọba ìpínlẹ̀ Èkó àti ìjọba àpapọ̀ eléyìí tí wọ́n ń dóòlà ẹ̀mí àti tí wọ́n rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, àwọn náà ní fọwọ́ lẹ́rọ̀ o. Gbogbo ipá àti agbára tí wọ́n bá ní ni wọ́n yóò sà láti lè dájú wípé òjò ọdún yìí kò bà nǹkan jẹ́, kò sì gbé ẹnikẹ́ni lọ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Èkó. Ó kéré tán ènìyàn méjì ni ìròyìn ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó jọ́lọ́run bá nípè níbi ìkọlù àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan èyí tó wáyé nílùú Ṣàgámù tí ṣe ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì yìnbọn fún ọlọ́pàá kan. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde o, wọ́n ní ọjọ́rú ọ̀sẹ̀ tá a wà yìí lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ níjà láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn méjì ọ̀hún ló gbìnàyà tó sì tàntàn bínú pápá ti wọ àárọ̀ kùtù ọjọ́bọ̀ ọjọ́ tọ́ọ̀sẹ̀, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọlura wọn ní agbègbè kan tí wọ́n pè ní Àgbówá nílùú Ṣàgámù. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní àwọn ènìyàn méjì ọ̀hún tí wọ́n pa, wọ́n ní wọ́n pa èèyàn kan sí agbègbè kan tí wọ́n pè ní Àgbówá Mákùn lẹ́yìn gbọ̀ngàn Ṣàgámù ọlù ètò wà ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì tún pa èèyàn kan sí agbègbè léyìí tí ò jìnnà sí ọ̀lù Ṣàgámù yìí, èyí tó jẹ́ pé lásìkò tí àwọn ọlọ́pàá náà tí wọ́n lọ bẹ̀ láti lọ pẹ̀tù sí ìjà kí ohun gbogbo kó lè lọ ní pẹ̀lẹ́kùtù, ìbọn tún ba ọ̀kan nínú àwọn ọlọ́pàá èyí tó lọ kojú àwọn ọmọ ìṣọ̀ta oníṣẹ́ ibi ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún. Ọ̀rọ̀ yìí wà nínú àtẹ̀jáde eléyìí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, SP Abímbọ́lá Oyèyẹmí, èyí tó ti síta fún àwọn akọ̀ròyìn lásìkò tó ń jábọ̀ iṣẹ́ takuntakun eléyìí tí àwọn ọlọ́pàá ṣe. Ó ní pẹ̀lú gbogbo rẹ̀ náà báyìí, ó ní ìwádìí ti ń lọ ò láti lè rí dájú pé wọ́n fi ọwọ́ òfin mú àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún, wọ́n sì tẹ ọwọ́ àwọn aṣọ wọn bọ ilẹ̀ kí wọ́n lè dẹ́kun wàhálà òun iṣẹ́ ibi eléyìí tí wọ́n fi gbogbo ìgbà tí wọ́n fi ń dá sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Lákòótán nínú ọ̀rọ̀ Abímbọ́lá, ó ní kí ekulé gbọ́ kó sọ fún toko, káàdọ́gbọ́n kó wò fóòbẹ̀, kí ẹni gbọ́ sọ fẹ́ni tí ò gbọ́ ò. Ó ní àwọn abiyamọ kí wọ́n fa ọmọ wọn létí níbi tí wọ́n ti ń gbọ́rọ̀. Ó ní ẹnikẹ́ni yòówù tí wọ́n bá ti mú eléyìí tó jẹ́ pé ó ń da wàhálà sílẹ̀, ó sì ń fa fìtínà tó ń dami àlàáfíà ìpínlẹ̀ Ògùn láàmú, wọ́n ní kélé òfin ìjọba yóò gbé fẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Lákòótán nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà òṣèré sinimá àgbéléwò Yul Edochie ló ti padà sọ̀rọ̀ jáde báyìí o, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ eléyìí tí ọmọ rẹ̀ ọkùnrin ọmọ ọdún 16 tó jẹ́ Ọlọ́run bá nípè. Ọmọ ọ̀hún èyí tí orúkọ rẹ̀ jẹ́ Kambi, òun ló jẹ́ Ọlọ́run bá nípè 30 ọjọ́ nínú oṣù kẹta ọdún tá a wà yìí, lásìkò tí wọ́n ní wọ́n parí ìdánwò tó pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n sì ń gbá bọ́ọ̀lù, níbi tí ọmọ náà tó ti mú ìdí lọlẹ̀ tó gbabẹ̀ tó dágbére fáyé kó dìgbò ṣe. Ní báyìí Yul Edochie èyí tó lọ sórí Facebook rẹ̀ láti lọ kọ síbẹ̀ wípé kò sí nǹkan kan tóun fẹ́ bá Ọlọ́run bá fà, nítorí pé Ọlọ́run ló fún òun, òun náà ló sì gbà á padà. Ó ní lótìtọ́ àti lódodo, ọmọ òun jẹ́ ọmọ kékeré tí í ṣe ọmọ ọdún 16, 16 years. Ó ní ṣùgbọ́n ìgbé ayé tó gbèrò, ìgbé ayé tó ní ìtumọ̀ tó sì ní àkọsílẹ̀ rere ni. Ó ní òun wá gbà ládùúrà wípé kí Ọlọ́run ọba kó fi ọmọ òun sí ipò tó dáa, kóun má sì rí ikú ọmọ mọ́ àti gbogbo àwọn abiyamọ pátá lágbàńlá ayé. Ó ní òun dúpẹ́ o wípé Ọlọ́run ọba tí ò fi kú ọmọ òun, tí ò fi fìtínà òun pé ó ní àwọn ọpọlọ tàbí àwọn ohun tí ò ṣe gbọ́ mọ́ àwọn ọmọ kéékèèké kó tó di kó jáde láyé. Ó ní ọpẹ́ tóun dá yẹn, ṣùgbọ́n kò sí nǹkan tóun fẹ́ bá Ọlọ́run bá fà lórí ikú ọmọ òun. Tó ẹ̀yin ará, ìròyìn fẹlifẹli kò ní jù báyìí lọ láti ìkànnì ayélujára Fẹlifẹli TV lónìí tí í ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀. Tó wá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tẹ̀ ń ṣe ń wò wá ní lórí ibi tí ẹ ti ń wò wá yìí, ẹ subscribe síbẹ̀ kí ẹ sì tẹ notification bell, òun ni ó máa sọ fún yín nígbà tí àwọn ìròyìn ètò wa tó bá ṣe ń gorí afẹ́fẹ́. Lórí Facebook náà, ẹ lè follow wá bẹ̀, Ìròyìn Fẹlifẹli TV lórí Facebook. Títí dojúmọ́ ọ̀la tẹ́tù máa láǹfààní sí ọ̀tún ìròyìn fẹlifẹli mìíràn, mo gbà á ládùúrà wípé ilé kò ní lé wa, ọ̀nà nínà wá, ojú wa ò ní ríbi, etí wa ò sì ní gbọ́bi. Fúnmi Adénúgà lẹni tó ń ròyìn wá sójú amóhùnmáwòrán yín. Ire o.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.